You like it or not, bóyá ìjọba fẹ́ àbí òfẹ́, àdó onídìí òdodo ni. Ṣùgbọ́n ìjọba tó bá ń ṣe dáadáa, àdó tì náà ni. Èmi ìjọba eléyìí tó ń gbé tí yẹn bá ta lẹ́nu lónìí, wọ́n lọ yìnbọn pààyàn ni. Ìyẹn wà ní ẹgbẹ́ síjọba tọ́ pé irú wa gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ àti ìtalẹ́nu gan kò tí ì déjọba gan, bí ó ṣe bá tẹ́ tọ́ da jẹ́ ní wákàtí. Àwọn ilé ìjọba kàkàpílà wọn fún owó léṣẹ́ oníléṣẹ́ ẹ̀yin ọba ta wọn lẹ́nu, wọn ni wọ́n lọ pádànù ní lẹ́gbẹ̀ẹ́ síjọba. Àrùn yìí ṣe mí ẹ bá tó dáa jẹ́, ó gbẹ tó bá tó dáa jẹ́ yóò sunkún ẹ̀ ni. Wọ́n ní ìyàwó tó bá kọkọ rẹ̀ yóò ra ń gbẹ̀yìn, ẹlẹ́rù kan tó bá pẹ̀rù rẹ̀ yóò gbàgbọ́ oko. Gbogbo ọ̀tẹ̀ tí yẹn bá fi lé Ṣèyí Mákindé kò níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, I am telling you all, mo ń sọ fún yín pẹ̀lú òdodo àti tí mo mọ̀ pẹ̀lú àwọn tó jáde àti ṣèjọba àti bágbára ṣe máa ń gùn wọn tó bá déjọba. Ọlọ́run ò ní jẹ́ kọ́yọ̀ ó jẹ̀ka. Aburú tó lágbára jù tó lè ṣèpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, òun ni kí àwọn ẹni bíi kí wọ́n gbọ́nà ẹ̀bùrú èrú kí wọ́n gba ìjọba. Ọlọ́run sì ní fún wọn ṣe. Èèyàn ní nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ jí o, ẹni wọn máa sọ tí wọ́n ṣe, ẹni wọn máa sọ bí ìjọba ikú sí nítorí yẹ kó ṣe tí ò tí ì ṣe, ẹni wọn fi rọlẹ̀ wọn mọ́ parọ́ mọ́. Oríyọmí Hamzat lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ wò ó, kárí stamp ní ìbáhùn Ṣèyí Mákindé for second term, done deal. Gbogbo aráàlú náà sọ bẹ́ẹ̀ o. Àwọn tó járáàlú tí wọ́n sọ lóṣèlú tó ṣe tá àti dìbò, àwọn náà sọ bẹ́ẹ̀ o. Ẹ mọ́ ìyọra yín lẹ́nu. Ẹ ṣeun o. Whether you like it or not, bóyá ìjọba fẹ́ àbí òfẹ́.
Ẹ̀yin tèmi, that was Alhaji Oriyomi Hamzat nígbà tí wọ́n solicit fún Governor Seyi Makinde fún second time. Ẹ̀yin tèmi, indeed politics is a dirty game. Ẹ̀yin tèmi, indeed politics is for those tí ò ní conscience. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rẹ lé tó ń pàdé mi, ajá 1.2, ẹ jọ̀ọ́, voice mi ló ń gbọ́, o lè wo videos mi ní others of my videos. Kì í ṣe láì mi leléyìí o, bẹ́ẹ̀ mo ti sọ fún yín pé àwọn videos mi wà tó máa ń lépa mi káàkiri. So tó bá tètè ń lépa mi káàkiri yẹn, mo ti mọ̀ pé nǹkan tó ń trend ni. Màá ṣáà máa rí Alhaji Oríyọmí Hamzat, màá máa rí Governor Ṣèyí Mákindé, màá máa rí Olóyè Sunday Igboho recently o. Ó ní mo fi sọ pé from past to present, bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ dì sín, ẹ dẹ̀ máa bá mi wo àwọn evidences tí mo fi tẹ fídíò yìí lẹ́yìn. Gbogbo èyí tí mo sọ yìí, evidence tẹ̀lé bí wọ́n ṣe sọ, bí wọ́n ṣe sọ. Bẹ́ẹ̀ tí mi ò ní jẹ́ kí ọ̀rọ̀ tèmi pọ̀, kẹ́yìn kan lè bá understand ni mo fi sọ̀rọ̀, mo fẹ́ fi sọ̀rọ̀ ṣókí. Ṣé ẹ rí gbogbo nǹkan tí Alhaji Oríyọmí Hamzat tó ń claim then, this video tẹ́ ẹ gbọ́ yìí then ni o, tó claim pé àwọn ìgbà yẹn, àwọn ìgbà yẹn tí wọn ò fẹ́ kí wọ́n wọlé yẹn, àwọn fẹ́ kí Ṣèyí Mákindé wọlé ńgbà yẹn, tó ní wọ́n máa máa ṣe fáwọn èèyàn, òun ni Alhaji Oríyọmí Hamzat ló pé pàǹjarì jáde, ló ké jáde, àbí àwọn ẹlẹ́ṣẹ̀ máa ń sọ, ló ké jáde pé wọ́n ti ń ṣe fún òun nísìn. Tó yẹ yín, Alhaji Oríyọmí Hamzat nígbà yẹn lọ́hùn, ó sọ wípé àwọn governor, àwọn tó fẹ́ wọlé ńgbà yẹn, wọn ò gbọ́dọ̀ wọlé o, nítorí tí wọ́n bá wọlé, gbogbo àwọn nǹkan tí wọ́n máa ṣe fáwọn èèyàn, tí wọ́n máa ṣe fáwọn èèyàn, olókà síwájú yẹn o. Bẹ́ẹ̀ lọ́jọ́ ti tèní, presently báyìí báyìí, Alhaji Oríyọmí Hamzat ti ké gbàjarè jáde pé gbogbo nǹkan tó ń sọ lọ́jọ́ kìíní àná, wọ́n ti ń ṣe fóun. Candidate tiẹ̀ tó ní kó wọlé, òun ló wọlé o. Candidate tiẹ̀ ní Alhaji Oríyọmí Hamzat wọ́n á ń kígbe sí pé wọ́n ti ń fi irin, wọ́n ti fi ń tì í bọ̀ ní abẹ́. Alhaji Oríyọmí Hamzat, kí ló wá fa gbogbo eléyìí? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi gbọ́ fídíò kan. Fídíò yẹn, bọ̀bọ́ yẹn pè sometimes ní 2025, ó pè sí Àgídìgbò, ó sọ advice fún Alhaji Oríyọmí Hamzat, but Alhaji Oríyọmí Hamzat take care the other way round.
Má sọ pé wọn à ní dìbò fún mi. Ẹ má jẹ́ pé ìgbẹ́lẹ́jẹ̀ bínú jáde o. I have my I have mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice báyìí mọ́ o. N bá jáde, kò sí tí ó ṣẹlẹ̀. Má jáde, má dẹ̀ wọlé. Don't tell me that I may choose not to come out. Ẹ sọ mi pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ mọ mind àwọn tí ó dìbò ni like you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad, ẹ lẹ́kẹ́ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody, ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò, ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi, ẹ má fi place mi anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí n bá gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí o bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ sọ.
Ọkọ wọn ni wọ́n ń pè ní pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni, mọ̀dà wọn lóhùn, irọ́ ń pa. Sórí jẹ́ sọ kankan, sóti rí àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọn lọ máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀rẹ́ fáwọn èèyàn o.
But irọ́ ni o, má gbọ́kànlé wọn pé tó bá dìgbà ìdìbò wọn á dìbò fún ẹ o. Wọn ò ní dìbò. Má kan ara rẹ jẹ, má jẹ́ kó gbé ẹ̀rọ ṣèdí ń pè. Irọ́ ni. Wo olóṣèlú wọn wá ṣe show torí àdúgbò bíi tí àgídí àti àgídìgbò wa yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station, torí pé àwọn ẹ qualify ìròyìn àwọn dáadáa ní o. Bó ṣe wọ́n àwọn tẹ̀yìn gbìmọ̀ lọ́wọ́ tẹ̀yìn pé ìyá ebi ń pa àwọn, ìyá ń jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì mọ̀ wàláì, wọn ò ní dìbò fún ẹ tó o bá kó láàrọ̀jọ́ yẹn pé wọn ní òkà aláìní Yomi Hamzat àtàkọ́tà dìde ní ó ti jìyà gan, àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn ilé àṣàánú wa, wọn ò ní ìdí fún ẹ o. Tó o bá kó láàrọ̀jọ́ yẹn kó o wọ́n fún pé ẹgbẹ́lẹ̀ kẹ́ fi ra oúnjẹ kẹ́ ẹ ṣe bẹ̀ lọ́jọ́ ìdìbò gan o, wàláì wọn ò ní ìdí. So wọ́n yẹ káwọn sọ pé aláàjì wọn ń pè irọ́ ni. Ṣé wọ́n ní pé tẹ́yìn bẹ́ẹ̀ ẹ̀yin ṣe nice torí pé ẹ̀yin tún ní radio station ló gbé àwọn nǹkan tẹ́yìn ṣe jáde. Àwọn ọlọ́pàá tó ń ṣe nǹkan dáadáa gan táwọn yóò tiẹ̀ mọ̀ bùkọ́ mo pé àwọn aráàlú tó máa ń pè ojú ayé ti pọ̀ jù ó aláàjì Oríyọmí àwọn fẹ́ rí ẹ̀rọ pé sàánù yìí bàbá tí wọ́n, irọ́ ni gbogbo ẹ̀. Ó wà so ridiculously ignorant. Wọn ò ní dìbò báyìí pé wọ́n pé ah, ìwọ Oríyọmí Hamzat. Ok, jẹ́ kí n fẹ́ example wọ́n Gani Fáwẹ́hìnmí. Bí Gani Fáwẹ́hìnmí ṣe popular tó, can you imagine pé ìbọn bóyá jáde ha, wọ́n rò pé ayé wọlé ń dìbò Nàìjíríà, ṣé gọ́ọ̀sì ní yín ni? Gani Fáwẹ́hìnmí ó lù síbi tílé ẹ̀ wà kó máa báwọn èèyàn ṣe burú tó. I'm just telling you because ọmọ àpáta abroad ẹ̀ àti because pé ẹ̀ Oríyọmí wọ́n ń pè ẹ́ jáde ìlú náà, irọ́ ni. Mọ́ dá wọn lóhùn o, lówó tó fẹ́ pín fún wọn. Tó bá yẹ lọ́jọ́ yìí APC àbí PDP, wọ́n á lọ gbé lọ shrine, wọ́n á sún gbẹ́rẹ́ ẹ pé tọ́wọ́ bí ọjà kọ́mọ́dà kọ́mọ́ ṣètò àkọ́mọ́ pọ́tà aráàlú àlá máa ń yẹ lọ́rùn. So jókòó jẹ́ jẹ́jẹ́, máa wo bí tí Nàìjíríà ń lọ. Tí ọjọ́ tí o bá ti rí sọ́mọ́lì ìlàyé ìṣòwò rẹ̀ bá wọlé, ẹ̀ẹ́jọ́ yẹn ló lè ní kí àti wọlé. Àmọ́ money politics tó ń play, má jẹ́ kó bá ṣẹ́ ẹ jẹ́ o. Má jáde pé o fẹ́ dìbò, fẹ́ fa election, irọ́ ni. Àwọn aráàlú mẹ̀kúnnù yẹn làwọn tó yẹ kó dìbò fún ẹ, wọn ò ní ìdí. Páàkì mo sọ fún ẹ o, tó bá wẹ̀ kó gbọ́, tó bá wẹ̀ kó má gbọ́ o.
Hello, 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 ẹ má lọ, ẹ má lọ.
Hello, mo ń gbọ́ yín sà.
Ẹ má lọ. Ẹ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ dáadáa tó ń tẹ́ ẹ fi parí ẹ̀yẹn. Ẹ ń sọ̀rọ̀ bí Ọlọ́run kí ló tẹ̀ ń fọwọ́ gbáyà fáàtì mo sọ fún ẹ yẹn. Ẹ ní sùúrù, ẹ jẹ́ mi náà sọ tèmi.
Ok, bẹ́ẹ̀ sọ.
Èmi èmi náà like yẹn máa advice mi, ṣùgbọ́n ṣé ẹ mọ tó ṣeé ṣe kọjọ́ orí tèmi náà báyìí? Fact mo sọ fún ẹ yẹn o. I don't want to believe your fact. Leave me with God. Don't judge. Ẹ má fi mi ẹni tí Sowore ẹni ó dìgbà tí Sowore bá wọlé, kí ló tẹ ẹni kí Sowore kó contest? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀. It's high time tí màá máa sọ̀rọ̀ tẹ́ ẹ like fún yín. Anybody tó bá ti come up láti advice mi bí ọmọ kékeré, think of my age, think of my experience. Excuse me, think of my experience as well. Ẹ má sọ pé wọn à ní dìbò fún mi. Ẹ má jẹ́ pé ìgbẹ́lẹ́ jẹ́ bínú jáde o. I have mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice báyìí mọ́ o. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ má lo, ẹ má lo, ẹ má lo, ẹ má lo. Advice yìí ó irritate me, ó irritate me. No, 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 no. I will not take that. I will not take that anymore. If you want to advise me, there is way to advise me. No, àní ẹ̀yin ní kẹ́ ẹ dúró, ẹ̀yin ní kẹ́ ẹ dúró. Mo ẹ ti sọ tiyín, ẹ jẹ́ n sọ tèmi. Àní ẹ̀yin ní kẹ́ ẹ dúró, àní ẹ̀yin ní kẹ́ ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ mi náà sọ tèmi. Ẹ má fi mí wé Gani Fáwẹ́hìnmí, ẹ má fi mí wé anybody, ẹ má fi mí wé Sowore. Tí Oríyọmí bá lòun ò ní jáde, kó ọmọ ọmọ jáde ni. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mí wé anybody, ẹ má fi mí wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò, ẹ kàn ń gbọ́ mi abẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi, ẹ má fi place me anywhere. You don't know my strength politically. You don't know my strength grassroots level. You don't know my strength anywhere. So if you want to advise me, advise me like the person you are advising is not a novice, is not a dog, is not a senseless person. I won't take that advice. No, anybody tó bá fẹ́ pè mí, tó fẹ́ advice me, I won't take that advice anymore. You are not advising me. You are insulting my personality. That is not advice. You are insulting my personality. Don't ever advise me in that manner. I won't take that, please. I won't take that, please. Save every other thing. Mi ní kọ́tẹ̀ máa jẹ́ ká èmi àti wọ́n jọ sọ̀rọ̀ dáadáa.
No, ẹ dúró. Tó bá apologize, tó bá bínú pé bí mo sọ̀rọ̀.
Ẹ sọ dáadáa rárá. What are you telling me? What are you telling me?
Ṣé wàá di bẹ́ẹ̀ sọ́ọ̀sì? No, ṣé di bẹ́ẹ̀ ṣe response? Èmi ò like ẹ, ẹ fẹ́ jáde. Okay, good. Èmi kò sọ tèmi.
N bá jáde, kò sí tó ṣẹlẹ̀. Máa jáde, máa dẹ̀ wọlé. Don't tell me that. I may choose not to come out. Ẹ sọ mi pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ mọ mind àwọn tó dìbò ni. You are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad. Ẹ yẹ kí ẹ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn ni. Ẹ tó wà l'abroad yẹ kó ti step up, ó ṣe ronú yẹn now.
Èmi ò sọ pé.
Don't think like that. Next time, don't talk to me in that manner. Excuse me. I talk, Oriyomi Hamzat, what do you think you are telling me? It's wrong. You want to advise me, advise me reasonably.
Moderately.
Be coordinated. What are you telling me?
Mature.
Àwọn olóṣèlú wo ló ràn yín? Àwọn ẹ̀rù ń bà pé tó Yomi bá jáde, wọn ní problem. I tell you, what are you telling me? Public analyst lórí Yomi. Oh, I know what I'm doing. When I choose not to come out, it's not because of your advice. Excuse me. People have been advising me. I see the way they are advising me. Ìjọba mi sọ pé ẹ jáde o, mo sọ fún ẹ, ìwọ jáde o. Who are you to tell me that? Who are you?
Ẹ pẹ̀lẹ́ lákọ.
Ọ̀làbò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀làbò.
Mo dẹ̀ ti sọ fún yín, stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi, tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí n bá gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn, tí o bá gbọ́, kò sọ́dọ̀ táì.
Ẹ sọ, bẹ́ẹ̀ni.
I told you, come on.
You be telling me like that. Okay, tí mo bá tiẹ̀ wà ní tẹ̀ tí mo fẹ́ jáde gan, you be ẹ máa fẹnu òdì sọ̀rọ̀ sí ìtẹ̀sán tí mo lè sọ̀rọ̀ fún yín kẹ́ kán pàtẹ́wọ́ fún yín ni ẹ dẹ̀ lẹ wà l'abroad. Excuse me, tí mo máa ń sọ nìyẹn, lẹ́lẹ́ wà l'abroad, gbogbo experience tẹ́ ti ní, gbogbo travelling experience, gbogbo nǹkan tí mo ti ń ṣèlú tán, everything bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà lẹ́mọ̀ sọ̀rọ̀ òdì sí wa, lẹ́mọ̀ sọ̀rọ̀ burúkú sí wa pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, kò lè dá mọ́, kò lè dá mọ́, kò lè dá mọ́, and you want the same set of people to keep ruling us. Tí o tó yọ mí kò bá jáde, tí a bá lè yàn gidi tó jáde, ẹ sọ pé ẹnìyàn ò lè wọlé.
Bí wọ́n sọ nìyẹn.
Tí mo bá ní mi ò ní jáde, bí mo ṣe decide pé ẹ tó bá pè mí kọ́ mọ̀ pè mí láyé ara rẹ̀, tí mo ní mi ò ní jáde sí, tó bá dọ̀la tí mo wá lè yàn gidi tó jáde tí mo tẹ̀lé, that's how you be condemning me. Are you guys yìí pè mí lọ́lọ́ṣèlú gbà mo tẹ̀lé Ṣèyí Mákindé gbà tí mo gbé Ṣèyí Mákindé lérí wípé ẹni ìdá yóò ṣe dáadáa, ẹ bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́lọ́ṣèlú? What's the meaning of that? Is it the birthright of some set of people tó máa ń ṣe bẹ́ẹ̀? Ṣé bí ó ṣe máa lọ for life nìyẹn ni? Tẹ́yìn bá wá láti abroad nísìn, tẹ́ bóyá jìnnà ń fọ̀, bóyá gbẹ́ náà ń fọ̀, bóyá lẹ́lẹ̀ ń kó kiri, tẹ́ bá wá jẹ́sìn wọ́n lẹ́ wá láti abroad, ẹ̀yin ni ká tẹ̀lé kádìbò fún, tẹ́yìn mọ́ tó ń jẹ wáyà bíi tá abroad tẹ́ wà gẹ́tẹ́ anything. Excuse me.
Ṣe rí, that was an honest advice. That was an honest advice nígbà yẹn lọ, but Alhaji Oríyọmí Hamzat rí i pé bọ̀bọ́ tó pè wọlé yẹn, ó tẹ́jú òun mọ́lẹ̀. Politics is a dirty game lóòótọ́. That seat is not meant for one person, but ìwọ tó fẹ́ ṣe é, wàá ro wájú, wàá ro ẹ̀yìn, wàá ro gbogbo ẹ̀ papọ̀. A ò mọ like the promise tó wà within Governor Ṣèyí Mákindé nígbà yẹn tí Alhaji Oríyọmí Hamzat fi solicit fún. A mọ irú promise tí Governor Ṣèyí Mákindé promise. Bóyá ṣe governor, ó dàbí ó dàbẹ́ lójú tèmi bí ẹni pé wọ́n ní ọ̀rọ̀ kọ̀kọ̀, wọ́n ní ọ̀rọ̀ àṣírí pé okay o, perhaps tí mo bá ṣe second time o, the next time àá support ẹ̀, wá wọlé. Ọ̀rọ̀ wa change, ọ̀rọ̀ wa change, ọ̀rọ̀ change, ọ̀rọ̀ change. Nísìn, Oríyọmí Hamzat ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé olóṣèlú á gbàgbé èèyàn tó support ẹ̀, á gbàgbé gbogbo èèyàn tó ń rí jẹ, tó ń jọ jẹ, tó ń jọ mú, gbogbo àwọn èèyàn tó ń ràn lọ́wọ́ tó fi dókè. Kí ni promise Oríyọmí Hamzat àti Ṣèyí Mákindé tó fi di pé ọ̀rọ̀ náà wá di gbọ́n mi sí ọbẹ̀ òtó, tó fi dàbí wọ́ọ̀wọ́wọ́ báyìí? Kí ló dé? Ẹ̀yin tèmi, èmi ẹ ṣe politician o, bẹ̀ síbẹ̀síbẹ̀ náà à ń fi ọpọlọ ronú. Indeed, ìwọ tó o bá ti fẹ́ shit, ìwọ tó ní conscience, tó dẹ̀ níbọ̀rù Ọlọ́run, mọ̀ wọ politics o. Like to me, àwọn èèyàn yìí ò ní conscience mọ́ o. Àwọn èèyàn yìí ò ní conscience mọ́ o. Àwọn èèyàn yìí wọn ò ní conscience mọ́. Ẹ wàá bá mi gbọ́ ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Tẹ bá wá gbọ́ ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat tán, ẹ á wàá padà wá sí gbogbo ẹ̀ nísìnyìí. Ó ń ṣẹlẹ̀ nísinsìnyí o. Èyí tí mo explain lẹ́yìn past ni o. Èyí tí fídíò tẹ́ bá mi wọ́n sí present ni o.
Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́, intimidation is out now. Èmi kọ́ ni mo ní àgídìgbò. Ẹ lọ fa àgídìgbò dára tẹ́ bá fẹ́ fi dá. Gbogbo à ń kógun olóró sápò, ṣe bí ẹni gbé case wá wọnú àgídìgbò da ògùn olóró sílẹ̀. Èmi kì í mu sìgá, èmi kì í mu ọtí, omi ni èmi máa mu. Kódà ẹlẹ́rìndòdò, bóyá láàrin ọdún, occasionally, bóyá mo lè mu díẹ̀ bẹ́ẹ̀. Èmi kì í mu sìgá, èmi kì í mu ọtí, èmi kì í fa nǹkan símú. Nǹkan tí èmi máa ṣe jù ni pé kémi ó sọ̀rọ̀, kémi ó dẹ̀ bá àwọn èèyàn ṣeré. Ẹ múra lẹ̀ o. Oògùn olóró yín tẹ̀ ń kó bọ̀ lágídìgbò, ẹ wá dálẹ̀. Ara àwọn èèyàn yín tẹ̀ rán wá lánàá, àwọn tí tó ń bọ̀ lọ́nà, à ń retí wọn. Ẹ múra kẹ́ wá ti àgídìgbò pa. Ẹ má ti pa gan, ẹ wá wó àgídìgbò gẹ́gẹ́ bí àdéhùn yín. Ẹ wá wó, ẹ gbé katapila wá, ẹ wá wó. Bówù yín, ẹ lè kó aṣọ bọ àwọn èèyàn lọ́rùn gẹ́gẹ́ bí àdéhùn yín tẹ́lẹ̀ fẹ́ ṣe. Ẹ dá aṣọ yẹ́lò, ẹ kó bọ àwọn èèyàn lọ́rùn, ẹ gbébọn lé wọn lọ́wọ́, ẹ ní kí wọ́n lọ yìnbọn síbì kan. Ẹ ti bẹ́ẹ̀. Ẹ wò, ẹ wá wó àgídìgbò. Èmi kọ́ ni mo ní àgídìgbò. Àwọn ìyá onírú aláta tí wọ́n dáwọ́ àgídìgbò, wọ́n ń retí kẹ́ wá wò. Ẹ lè wó Oríyọmí, ẹ lè wó Oríyọmí, ẹ sì lè dín ẹyọ kan kù nínú àwọn tó nífẹ̀ẹ́ Oríyọmí. Àwa náà mọ̀ bẹ́ẹ̀. Ẹ rí pé gbà tí mo bẹ̀rẹ̀, mo ní òṣèlú ọmọ wèrè, òṣèlú ajàmbí ó gbéjẹ̀kọ́ àná, òṣèlú tí fojú olóore rẹ̀ gúngi, òṣèlú tí gbàgbé àti máa ṣe bọ̀, òṣèlú tí gbàgbé ọjọ́ àjọ rẹ́rìn pọ̀, òṣèlú tí gbàgbé ọjọ́ àjọ sunkún pọ̀, òṣèlú tí lọ́rẹ̀ẹ́ tuntun tí gbàgbé ọ̀rẹ́ tí wọ́n jọ ń bọ̀ látẹ̀yìn, òṣèlú tí fi bí dán ọ̀rẹ́ rẹ̀ wò, òṣèlú tí sọ ọ̀tá jóò ní ìdọ̀rẹ́ lónìí wá sọ ọ̀rẹ́ jóò ní tó gbé dépò di ọ̀tá, òṣèlú tí fi kú dán olólùfẹ́ rẹ̀ wò, òṣèlú tí kò mọ̀ wípé ẹnìkan ti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fóun rí, òṣèlú tí gbàgbé àti máa ṣe bọ̀, òṣèlú tí kò níbẹ̀rù Ọlọ́run, òṣèlú tó gbàgbé pé there is life after office, òṣèlú tó rò wípé ayé a máa tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Ẹ máa ṣe lọ. Ẹ wo inú ọ̀lẹ aṣíwájú ni mí, ṣùgbọ́n mo ṣe lẹ tó, mo dì mọ́ ọba tó lágbára. Mo fúyẹ́ lóòótọ́, ṣùgbọ́n mo rọ̀ mọ́ tó wúwo. Gbogbo ẹ̀yin tẹ́ fowó yín raṣọ yẹ́lò, ẹ lọ tọ́jú ẹ̀, ẹ má wọ̀ mọ́ títí tá àkókò fi tó táàfin ní ẹ máa wọ̀ padà. Ẹ̀yin tẹ́ fowó yín raṣọ yẹ́lò tó jẹ́ original yẹ́lò tiwa, ẹ má wọ̀ mọ́ tákòókò táàfin ní ẹ máa wọ̀ tí ó fi tó padà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde nínú ẹgbẹ́ Accord, tẹ́ ẹ jẹ́ candidate gangan, yàtọ̀ sáwọn tó tò sẹ́yìn ará bíńjò ní tí wọ́n rán wá, tí wọ́n jọ lulẹ̀ papọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ candidate, tẹ́ ẹ ti di candidate nínú ẹgbẹ́ Accord, ẹ dákun, ẹ ṣe sùúrù báyìí. Èyí tó bá jẹ́ lẹ́ran nínú yín tí bá ń pẹran tà tẹ́lẹ̀, àdá tó fi ń pẹran, tọ́jú ẹ̀ sọ́fíìsì, mọ́ mu wálé mọ́ o. Ẹnu bá jẹ́ ẹlẹ́ran, ọ̀bẹ tó fi ń pẹran, tọ́jú ẹ̀ sọ́ọ̀bù tó fi ń pẹran, mọ́ mu wálé mọ́. Wọ́n ń bọ̀ wá bá o, wọ́n ń bọ̀ lé yín o. Bíléèdì tẹ̀fín rè kánná, ẹ mọ́ fi irun lé mọ́. Kó ní kálukú yóò sì máa wo agbègbè rẹ̀ kó tó sùn. Community tẹ́ ẹ bá ń gbé, ẹ lọ bá chairman community yín, Landlord and Landladies Association, ẹ lọ sọ fún wọn wípé ẹ dákun, ní community yìí o, mo ti kó bá yín o, ṣùgbọ́n ẹ foríjì mi o. Kí kálukú tó sùn lálẹ́, ẹ jẹ́ á máa wo agbègbè wa o. Kò sí tí wọn ò lè ṣe báyìí torí pé mò ń gbàdúgbò yín o. Wọ́n lè pààyàn, wọ́n gbókù ẹ̀ wá o. Wọ́n lè lọ dáràn, wọ́n wọṣọ yellow lọ o, kán korúkọ Oríyọmí sí lẹ́yìn o. Àwọn ará bíi ti ṣetán o. Wọ́n lanu wọn, wọ́n la máa kọ́ nǹkan tuntun. Mo wá sọ fún wọn pé kò sí nǹkan tuntun tí wọ́n ń gbé bọ̀ wá bá ru wa. Kò sí nǹkan tuntun, kò sí nǹkan tuntun. Ọmọ iye ọdún tí mo fi kàròyìn iléeṣẹ́ rédíò OYO, kí n tó tó lọ sámúlùdùn tó jẹ́ ti Rédíò Nàìjíríà, kí n tó mọ̀ lọ tàwọn aládàáni, kọ́lọ́hún tó ṣe tèmi náà fún mi. Kò sí nǹkan tuntun. Ẹ dá gbogbo àrà tẹ́ bá fẹ́ dá. Ìyìn sọ pé ìjọba àpapọ̀, ìyìn sọ ibi tí ń dà wá láàmú o, ṣùgbọ́n ìwọ tó ń dà wá láàmú mọ́ra rẹ̀, ìwọ tó ń dà wá láàmú mọ́ra rẹ̀ náà. I won't mention name, but I'm very sure wípé tó ń dà wá láàmú ó mọ́ra rẹ̀. So nínú ẹgbẹ́ òṣèlú, olóṣèlú kan kò ní jáde láyé kí èèyàn kan kó ló ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ẹ̀, kó wá sọ wípé kó máa lọ, kó má darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú òun. Ìbò wèrè wọn máa kà, ìbò dìndìnrìn tí ọmọ ìfọ̀ àpò àti ìbò professor tọmọ gbogbo òwe ìkọ̀ọ̀kan náà wọ́n kà. Ìbò dìndìnrìn ení, ìbò professor èjì. Bí professor bá tún dì síbi tí kò ṣe tó, wọ́n tún lè yọ̀bú ẹ̀ dànù. Tí dìndìnrìn bá tẹ̀ sínú ihò, wọ́n tún kà á.
Bí obìnrin tẹ̀ ń wò yìí, the only person tó ń kígbe, "Ẹ jọ̀ọ́, president wa bàbá Tinubu, ẹ jọ̀ọ́, Governor Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, Governor Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́," gbogbo wọn àti the other lady tó gbọ́mọ dání. Mo rí nínú talk èèyàn kan, nínú talk ẹnìkan, tí mo bá rí fídíò yẹn, mo lè lẹ́mọ̀ bẹ́ẹ̀ bí ìbá rẹ jẹ́ kí n fẹnu sọ. Arákùnrin yẹn sọ wípé àwọn people yìí, this particular set of àwọn obìnrin yìí tí wọ́n gbé yìí, wọ́n ní wọn ò sí ní Ọ̀yọ́ mọ́ o. Bàbá yẹn sọ pé wọ́n ti kó wọn lọ sí Kaduna. I don't know how true it is, but bọ̀bọ́ yẹn sọ, ó dẹ̀ lé ẹ̀ down, ó dẹ̀ sọ pẹ̀lú evidences. Mo mọ̀ pé nǹkan ti rí. Bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì. Tí mo bá rí picture bọ̀bọ́ yẹn, tí mo bá rí, màá lẹ̀ mọ́ ẹ̀fìn yẹn tí mò ń sọ bẹ́ẹ̀. Tí mi bá rí, mi ò lè sọ̀rọ̀ láì sí pé bí èèyàn kan ti sọ. Yes, ó níbi tí evidences yẹn ti ń bọ̀ kó tó di pé mi máa ń sọ. Ó ní wọ́n ti kó wọn lọ sí Kaduna. Olóyè Sunday Igboho àtàwọn team ẹ̀ àtàwọn míì, wọ́n jáde, wọ́n náà fẹ́ wọnú igbó lọ, bí ẹni pé wọ́n ti ń rí headlights, wọ́n ti ń rí headlight. Ẹ wàá bá mi gbọ́rọ̀ lẹ́nu wọn bí àṣírí, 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 àṣírí tó jẹ́ wípé àwọn tó sọ̀rọ̀ yìí, wọ́n ń tọ́ka sí Governor Ṣèyí Mákindé ni. Ẹ̀yin tèmi, this is an irony of life. Irọ́ pọ̀ nínú ayé, irọ́ pọ̀ nínú ayé. Èmi kọ́, like as I'm growing now, mo tún wá realize pé gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ hẹ́lẹ́hẹ́lẹ́ hẹ́lẹ́, èmi ò sọ wípé gbogbo nǹkan tí wọ́n sọ bóyá òótọ́ ni àbí irọ́ o, ẹ má ṣì mí gbọ́ o. Bẹ́ẹ̀ èmi ti rí nínú ayé yìí, kò tiẹ̀ sí nípa àwọn politicians and even more of politicians. Àwọn tó bá ń sọ̀rọ̀ hẹ́rẹ́hẹ́rẹ́, ẹ bẹ̀rù wọn o. Ẹ má sọ wípé èèyàn kan sọ̀rọ̀ hẹ́rẹ́hẹ́rẹ́, maybe èèyàn náà ní truth o. Ẹ má sọ bẹ́ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ hẹ́rẹ́hẹ́rẹ́ nígbà míì, it is hiding lot of things. Kíyàn máa sọ̀rọ̀ hẹ́rẹ́hẹ́rẹ́hẹ́rẹ́, wàláì, ó hide so many things. Èmi ò sọ wípé irú àwọn obìnrin báyìí tọ́lọ́run jogún ohun natural hẹ́rẹ́hẹ́rẹ́ fún o. Èmi sọ pé ọkùnrin tó yẹ kó ní bold voice, tí ọkùnrin yẹn wá sọ̀rọ̀ hẹ́hẹ́ hẹ́, ẹ bẹ̀rù àwọn ọkùnrin wọ̀nyẹn o. Ẹ bẹ̀rù wọn. Tó bá ti ń fún yín lóhùn hẹ́rẹ́hẹ́rẹ́ yẹn, ẹ ti mọ̀ pé there is something hidden behind those ohùn hẹ́rẹ́hẹ́rẹ́. Ẹ̀yin tí tèmi, ẹ wàá gbọ́ àṣírí ńláńlá táwọn people yìí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Governor Ṣèyí Mákindé. Ẹ̀yin tèmi, ṣé like seriously, pẹ̀lú gbogbo kinní yẹn, mi wá wò pé ibo la fẹ́ fojú sí báyìí? Ṣé kinní yìí lè jẹ́ òótọ́ kí àwọn tá a yàn síbẹ̀ kí wọ́n sì mọ fìyà jẹ wá tó tó báyìí? Irú government wo rèé? Àwọn ọmọ ké jáde o, kọ́lọ́run ṣàánú wa, kó jẹ́ ká rí ìtúsílẹ̀ o. Like seriously, ó dàbí ẹni pé a wà ní bondage. Ọlọ́run jẹ́ ká rí ìtúsílẹ̀ lórí àwọn èèyàn yìí o. Ọlọ́run jẹ́ ká rí ìtúsílẹ̀ lórí àwọn èèyàn yìí o. Àwọn people yìí wá sọ débi pé nígbà tí wọ́n wọnú igbó lọ, tí wọ́n ti ń rí headlight, tí wọ́n rí so many things, ẹ wá sọ wípé ẹ create curfew, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé curfew yẹn ó máa affect àwọn tó fẹ́ rìnrìn àjò. Ah, Ah, ayé mọ̀ níkà, ayé mọ̀ níkà, ayé mọ̀ níkà. Kẹ́ ẹ tó bẹ̀rù àwọn tó wà nínú igbó yẹn, kẹ́ ẹ tó bẹ̀rù àwọn tó ń gbé yẹn pa yẹn, ẹ jẹ́ ká bẹ̀rù àwọn tilé, ẹ jẹ́ ká bẹ̀rù àwọn tilé. Irú ọ̀rọ̀, irú accusation yìí, irú accusation yìí kò yẹ kó lọ bẹ́ẹ̀. Ta ló wá fẹ́ ṣàánú fún wa? Ta ló wá fẹ́ ṣàánú fún wa pẹ̀lú accusation yìí sìn? Ó wá dàbí ẹni pé àtàwa àwọn tó wà nínú igbó, ó wá dàbí pé ṣíṣe ni wọ́n ń lò wá, wọ́n ń lò wá, wọ́n ń fi orí ara wa gbára wa ni wọ́n ń lò wá. A sì wá ní common sense. Àwọn tó wà nínú igbó yẹn náà ò ní sense pé wọ́n ń lò wọ́n ni. Àwa náà, àwa ní sense pé wọ́n ń lò wá ni. Ah, Ọlọ́mọ ṣàánú fún wa. Èmi mo máa ń rí kinní nínú fíìmù ni, mi ò mọ̀ pé ó máa wá reality o, mi ò mọ̀ pé ó máa wá reality o. So I'm bringing this. Eléyìí tẹ́ ẹ̀ ń rí yìí sìn yìí, sóye yín, àwọn èèyàn púpọ̀ náà ti ń sọ̀rọ̀ káàkiri káàkiri, kì í ṣe ní Ọ̀yọ́ nìkan. Wọ́n sọ káàkiri all over pé ejò lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú, wọn ò lè ṣerú nǹkan báyìí tó mọ̀ mú pé àwọn tá a fi síjọba mọ̀ ń pa ẹ̀. Àwọn èèyàn sọ síbẹ̀síbẹ̀, àwọn ìjọba ò lè categorically wá deny ẹ̀. So ọ̀rọ̀ yìí, ibi tí mo sọ dé, ẹ understand èyí tí mi tí ì sọ gan, èyí tí mi tí ì sọ, ẹ ti understand ẹ jù. Ẹ jẹ́ kí n wá fi yín lẹ̀, ẹ jẹ́ kí ẹ gbọ́ àwọn videos wọ̀nyí pẹ̀lú evidences.
Ẹ̀yin èèyàn mi nípìnlẹ̀ Ọ̀yọ́, ṣe rí fídíò tèmi tí mo fẹ́ ṣe? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ láti gbọ́ fídíò mi. Tí fídíò yìí bá máa gùn jù, á ní part two. Ẹ dẹ̀ bá mi like fídíò yẹn, bá mi share ẹ̀, kẹ́ dẹ̀ bá mi follow account yìí. Governor Ṣèyí Mákindé, ẹ rí i pé mò ń tẹnumọ́ wípé gbogbo kọ̀ọ̀kọ̀ yín pátápátá kọ́lọ́hún ò fi bí yín. Mo believe pé many things, àsìkò ọ̀rọ̀ tí débẹ̀, lásìkò ọ̀rọ̀ bá débẹ̀, a máa jáde dáadáa. For the past 7 years, ẹ rí i pé enjoy government yìí, ẹ kí lọ́rùn, ẹ kí lára. Ṣe rí wọn bá tó kù tẹ́ máa lò láti sìn báyìí tí government yóò ti parí, ẹ máa jó padà. Torí nígbà tí àwọn ìwà kọ̀kọ̀ yín tó bá ń jáde síta, táṣìírí àwọn ìwà kọ̀kọ̀ yín bá ń tú, bẹ́ẹ̀ ṣe kí náà lẹ́sẹ̀ jó padà. Kó tiẹ̀ tó di pé government yóò parí, tọwọ́ federal government yóò báyìí, ẹ tiẹ̀ ti kọ́kọ́ jó pẹ̀lú àwọn àṣírí burúkú yìí tó bá ń tú báyìí. Now, ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, nígbà tó lọ kidnap ọmọ Adélábù, àwọn tó lọ kidnap ọmọ Adélábù nígbà náà lọ, ẹ lè sọ pé wọn ò bá yín ṣiṣẹ́ rí, pé ẹ mọ̀ wọ́n rí. Ẹ lè sọ bẹ́ẹ̀ láìláì. Ilé sùúrì tẹ lọ wọlé rẹ̀, ẹ lè deny pé ẹ mọ̀ rí rárá. Pàápàá pàápàá lórí àwọn ọmọ tó jí gbé, lórí àwọn ọmọ tó jí gbé, ẹ rí i pé, ẹ̀yin èèyàn mi, ẹ rí i pé mo ṣe fídíò kan pé Ṣèyí Mákindé, ẹ mọ̀ ń pa kínní, ẹ lọ tú àwọn ọmọ ọlọ́mọ lẹ̀. Ṣùgbọ́n inú mi dùn wípé àṣírí àwọn ọ̀rọ̀ yẹn sìn, ó ti fẹ́ máa tú díẹ̀díẹ̀. Torí ẹ̀ mo fi sọ pé gbogbo kọ̀kọ̀ yín pátápátá kọ́ lóun ó fi bí yín. Torí wípé ojú táwọn èèyàn ń wò ń ta, ojú yín táwọn èèyàn ń wò ń ta, ó yàtọ̀ sí inú yín. Ó ló jẹ́ pé táwọn èèyàn bá rí inú yín, tán bá mọ kọ̀kọ̀ yín, wàláì tàláì, àwọn èèyàn ó lẹ́kọ̀ọ́ fún yín débi wípé àwọn èèyàn ó protest débi wípé ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ní ẹ resign. Wọ́n wò pé ṣé ẹni tí yóò jẹ́ olórí àwọn sóun lẹ́ni yìí. Ṣùgbọ́n ẹ mọ ọ̀rọ̀ tútù àtojú tútù láti fi bo àwọn ìwà burúkú tẹ̀ ń wù nínú. Now, inú mi dùn pé àwọn Sunday Igboho fún ara wọn sìn, àwọn nǹkan tí wọn ò mọ̀ sìn, wọ́n ti ń mọ̀ báyìí, wọ́n ti ń mọ̀ báyìí. Ṣé ẹ mọ̀ wípé curfew tẹ ẹ declare, ẹ declare curfew yẹn lórí wípé ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó wà nídìí ọ̀rọ̀ yìí kó má bàa tú? Ó dẹ̀ sì máa padà tú náà ni, torí àṣírí yín ò ní ìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, á padà tú ni. Náà, ẹ̀yin èèyàn mi ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé ẹ mọ̀ wípé inú igbó reserve yẹn tó ti ń wa àlùmọ́nì ilẹ̀, tó ti ń wá àwọn nǹkan wa nínú igbó reserve yẹn, kí kọ́yọ̀ state government wá búra fún gbogbo ayé wípé àwọn ò mọ̀ pé nǹkan tó ń ṣe nínú igbó yẹn, àwọn ò mọ̀ sí, àwọn ò mọ̀ ń pa ẹ̀ rárá, àwọn ò tiẹ̀ gbọ́ rí pé inú igbó yẹn wọ́n ń wa nǹkan nínú igbó yẹn? Kọ́yọ̀ state government wá búra sí, àbí local government chairman Oríire local government kó wá búra sí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó yẹn o, àwọn ò mọ̀ sí, àbí àwọn tó tiẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ, àwọn ò tiẹ̀ dá wọn mọ̀ rí, àwọn tó ń ṣàkóso bí, àwọn ò rí wọn rí. Ẹ rí wípé àwọn tó jí yàn gbé ń sọ wípé gómìnà nìkan làwọn bá lọ́rọ̀, làwọn fẹ́ bá lọ́rọ̀, torí yọ yéra wọ́n jọ. Àwọn tó jíyàn gbé àti gómìnà fúnra wọn, ọ̀rọ̀ wọn jọ yéra wọn. Àti gómìnà àtàwọn tó jíyàn gbé, ọ̀rọ̀ wọn jọ yéra wọn, torí wípé ní ibi tán ti ń wa nǹkan ní Oríire yẹn, tán ti ń wa nínú igbó reserve, tán ti ń jí nǹkan wà yẹn, àsìkò òjò lélẹ̀, wọn ò rí nǹkan wà mọ́. Àsìkò òjò láwa yìí, so àti wa nǹkan sì ti difficult. That is why jẹ́ wípé ló jẹ́ kán tó yí sórí ọ̀rọ̀ pé wọ́n ń jí ọmọ kó. Torí wípé ẹ mọ̀ pé láti 2019 ní state honourable ti jáde wá, state honourable yẹn ti lọ sí ọ̀sìn wípé àwọn kan wá láti inú igbó yẹn o, àwọn kan wá láti inú igbó yẹn o, táwọn ń ra nǹkan o, nǹkan nǹkan. Mo dẹ̀ mọ̀ wípé bóyá ìgbà táwọn náà gbé gbèsè tó wá rí pé àwọn kinní yìí, nǹkan tó ń ṣe ń bẹ̀ lélẹ̀, wọ́n ti wá wò pé àpapín lájọ mọ́ sí owó láì rẹ̀ mí ti sápò ìjọba.
Gómìnà Ṣèyí Mákindé, ẹ ta gbogbo ilẹ̀ Ọ̀yọ́ State. Àwọn ará Gbági ló tún ké lánàá, tán pariwo lánàá pé ẹ ta ṣọ́ọ̀bù kólóbó kólóbó tẹ ẹ kọ́ fáwọn ní ₦1.8 million. Pé 1.8 million tẹ ẹ ta ṣọ́ọ̀bù ní ìsìn báyìí, ṣọ́ọ̀bù gbogbo ṣọ́ọ̀bù làgbàrá lòjò ti gbé ní ìsìn. Ṣọ́ọ̀bù tẹ ta fún ₦1.8 million, ẹ ta gbogbo ilẹ̀ Ọ̀yọ́ State, gbogbo local government lẹ́kọ́ náà. Wọ́n tún wá ń wo àwọn àlùmọ́nì ilẹ̀ lọ́yọ́ State. Kẹ́ wá sọ pé ìjọba yín ò mọ̀ sí, kẹ́ ní local government chairman yín ò mọ̀ sí, kẹ́ lẹ́yìn gangan tẹ́ jẹ́ gómìnà lé wa lórí pé bá ṣe ń wa nǹkan nínú ọbẹ̀ yẹn ẹ mọ̀ sí. Kẹ́ wá sọ fún gbogbo ọmọ Ọ̀yọ́ State now, kẹ́ lè mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń sọ làwa náà gbọ́. Ṣe mọ̀ pé pàdé tẹ́ ẹ ṣe níbi ìjọ 3 tẹ́ lé 3 days ní ìsìn tẹ́ ẹ ṣe ni wípé táwọn ò bá ti release àwọn, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá plan wípé tí wọn ò bá ti release àwọn ọmọ yẹn báyìí ní báyìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá ń plan báyìí pẹ̀lú pàdé tí wọ́n ṣe láàrin ọ̀sẹ̀ yìí. Ìpàdé tán ṣe ní ìsìn ni pé tí wọn ò bá ti release àwọn ọmọ yẹn tó fi di ọ̀la Sunday, àwọn kó ìjọba àwọn lọ sí Ṣakí láti lọ fìdí mọ́ Ṣakí, láti lọ gbé Ṣakí, láti lè jẹ́ wípé àwọn people yẹn o, àwọn àti tó dà negotiation àwọn ò lè yá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣèpàdé lọ́sẹ̀ yìí pẹ̀lú àwọn stakeholder báyìí ní ìsìn pé àwọn ń gbéra lọ Ṣakí o. Tí wọn bá ti release àwọn ọmọ yẹn jọ Sunday, àwọn wà lọ́mọ gbé Ṣakí, tó dà Ṣakí táwọn bá ń gbé yẹn o làwọn yóò fi lè easy fún àwọn nígbà táwọn bá ti kó ìjọba lọ Ṣakí, táwọn lọ state Ṣakí, yóò lè easy fún àwọn láti negotiate pẹ̀lú àwọn yẹn tó wà nù, àwọn tó já àwọn ọmọ yẹn kó. Àwọn ọmọ tí ń bẹ ń lu òyìnbó, Gómìnà Ṣèyí Mákindé, ètí ò sí ń lu òyìnbó ń bẹ nú ilé yín tó ń wà nú AC, tó ń jẹ turkey, tó ń jẹ gbogbo ẹ̀, tó ń jayé. Àwọn ọmọ ọlọ́mọ wọ́n ń bẹ nú igbó over 40 days now, wọ́n wà ń bẹ. Ẹ wá ń fa àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀ ń fi wọ́n play game, ẹ̀ ń fi wọ́n play game, ẹ̀ ń fa àwọn ọmọ ọlọ́mọ ṣe business, ẹ̀ ń fa àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀ fi ń ṣe business. Ẹ ti gbàgbé wípé tẹ bá ń lo àwọn èèyàn nílò àìlẹ́tọ̀ láti rí owó, táwọn tẹ́ ń lò nílò àìlẹ́tọ̀ láti rí owó yẹn, tí wọn ò bá rí owó mọ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé nǹkan míì ni wọ́n tó padà ṣe. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní ìsìn báyìí, irú ẹ̀ ló ṣẹlẹ̀ báyìí. Òjò dé nísìn, wọn ò rí góòlù wà, wọn ò rí nǹkan kan wà, wọ́n bọ́ gbòòrò, ọlọ́jà àwọn ọmọ ọlọ́mọ kó, ọlọ́jà àwọn ọmọ ọlọ́mọ kó. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àdé ń sọ, àdé ń sọ, torí wípé táwọn bá wá bíbá, tá a bá wá sọ nǹkan fáwọn èèyàn wípé báyìí nìkan rí, a ní information lọ́wọ́ la ṣe wá sọ. Gómìnà Ṣèyí Mákindé, ibi tó yẹ káwọn èèyàn ti fura sí yín, kán lè mọ̀ wípé n tẹ́ ń ṣe ẹ mọ̀. Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ́nu gbó, campaign ẹ̀ ń bá kiri. Àwọn ẹ̀yìn àwọn wèrè kan náà tàláwọn ń gbẹnu sọ fún yín. Wọ́n ẹ̀ ń ṣe campaign kiri local government, ẹ̀ ń wá àwọn tó di camp kiri, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ ń polórin, ẹ̀ ń jó. Àwọn ọmọ ọlọ́mọdé wà nínú gbó, àwọn ọmọ tí ń bẹ́ẹ̀ lu òyìnbó. Ẹ̀dẹ̀ rẹ̀ pé ẹ máa ṣerú nǹkan yóò dẹ̀ jẹ́ lọ. Ẹlẹ́dàá ọmọ yẹn gan òní kí láti fìyà jẹ yín, tú gbogbo àwọn àṣírí kọ̀kọ̀ yín, torí gbogbo àṣírí kọ̀kọ̀ yín lọ́lọ́run fi bí yín. Gómìnà Ṣèyí Mákindé, gbogbo àṣírí kọ̀kọ̀ yín pátápátá lọ́lọ́run fi bí yín, torí tẹ bá rò pé gbogbo nǹkan tẹ́ ṣe yìí àṣírí rẹ̀ ò ní tú, ẹ parọ́ ni. Gbogbo pátá àṣírí rẹ̀ ó tú pátápátá. Gómìnà Ṣèyí Mákindé náà, mo ń re èmi ń retí nígbà kẹ́ wá kójọba ní ìsìnkẹ́ àná pé ti kójọba lọ Ṣakí o, kẹ́ lọ state Ṣakí, so that ẹ bá ti dé Ṣakí, kẹ́ lè tẹ́ mọ bẹ́ẹ̀ ṣe negotiate pẹ̀lú àwọn èèyàn yín, iye tẹ́ bá fún wọn kẹ́ fi lè gba ọmọ. Tó bá yẹ pé ní tẹ́ fẹ́ sí náà, ẹ̀ tètè ṣe káwọn ọmọ ọlọ́mọ lè kúrò, tó ráwọn ọmọ tí ń bẹnu ilé, wọ́n ń bẹ nílùú òyìnbó tó ń jayé, wọ́n ń bẹnu ètí òsín nílùú òyìnbó ń bẹnu ilé yín tó ń jẹun tó wù wọ́n. Ẹ wá ń fa àwọn ọmọ ọlọ́mọ gbá game, ẹ wá ń fa àwọn ọmọ ọlọ́mọ gbá game. Kẹ́ ẹ wá búra sí tẹ́ ẹ bá mọ àwọn ọmọ yẹn, tó bá yẹ pé àwọn tó ń ṣiṣẹ́ wọn ẹ mọ̀ wọ́n rí, wọn ẹ̀jọ́ ní transaction business rí, àbí local government chairman ò mọ̀ pọ́n ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀, àbẹ́yìn fúnra yín ò mọ̀ pọ́n ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn. Kẹ́ ẹ wá búra. Sunday Igboho wá wọnú igbó yẹn, ẹ ti wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí yóò tú, torí ẹ mọ̀ pé tápọ̀lọpọ̀ àṣírí bá tú, Sunday Igboho ò ní support yín, Sunday Igboho ò ní ever support yín láíláí tí ọ̀pọ̀lọpọ̀ àṣírí yẹn bá tú. Ẹ wá sáré lọ, ẹ wá sáré declare curfew so that kí Sunday Igboho má bàa tú many things tí ó padà rí mbẹ́, torí pàtó bá tú adé àwọn level kan tán, tó bá gbé àwọn yìí tán, bá arrest ọ̀pọ̀lọpọ̀ mbẹ́ yẹn, àwọn yẹn á jẹ́wọ́, kò dẹ̀ sí fẹ́ jẹ́wọ́ tí ò ní kàn yìí. Ẹ wá sáré declare curfew so that kí Sunday Igboho má bàa continue láti máa ṣe nǹkan tó ń ṣe lọ. Ẹ̀rẹ̀ rò pé Ọlọ́run ò ní já ẹ̀dẹ̀ àti ní gómìnà, kò sẹ́ni tí ó yàn ó yàn tí ò ní jẹun, ṣùgbọ́n a ti ṣi eléyìí yàn.
Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Which way Nigeria? Which way Nigeria? Which way Nigeria? Which way? Ó yí ọmọ tó ń sunkún, ó yí ìyá ẹ̀tún rẹ̀. Àmọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí la fẹ́ jẹ́? Kí la fẹ́ jẹ́? Kí la fẹ́ jẹ́ tá fẹ́ bà àtibọ̀tán jẹ́? Kí la fẹ́ jẹ́ tá fẹ́ bà àtibọ̀tán jẹ́? Like, how can black person, àwa ara wa, stoop so low, wọ́n sì máa jẹ́ kí àwọn òkè tán, àwọn aláwọ̀ funfun, kí wọ́n máa lò wá bí ẹrú, kí wọ́n máa pa wá bí ẹrú nítorí owó, owó tó jẹ́ pé tó bá kú, ó ti rí èèyàn tó kú tí ó wà tí wọ́n ní kò kú rí ni. Owó tó jẹ́ pé tó bá kú, wọ́n lè sin ẹ́ pẹ̀lú ẹ̀. Tẹ́ bá ní kò sí ìdájọ́ fún ẹ̀yin tẹ́ ti lose conscience, tẹ́ bá ní kò sí ìdájọ́, tí ìdájọ́ bá wà ńkọ́?
Bẹ́ẹ̀ kíní kan wà tó sure, is karma, is karma. Ẹsẹ̀ ó mọ gbọ̀n rìrìrì, wọ́n mọ tọ̀ sára, wọ́n mọ yàgbẹ́ sára, gbogbo family ó abandon wọn. Tá ń wọlé, that is what we call karma. Nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe fún aráàlú nítòótọ́, tẹ́ ẹ bá ṣe, you will face the karma. Ẹ̀yin tèmi, trending ni báwọn èèyàn ṣe ń gbé káàkiri, mo ṣe gbé wá fún yín. Fídíò sí tèmi tí mo gbé wá lè fà yìí, ó yà ọ̀tọ̀. Láìpẹ́ yìí, ẹ bá mi wo alẹ́ rẹbẹ, alẹ́ rẹbẹ tó jẹ́ wípé tó mú like soliciting, pé mo ń solicit pé ẹ bá wa wò ó ṣe fáwọn ará bíi alẹ́ rẹbẹ ni. This is Ajia on point by two, always using my words to help others. Bye for now.
Síbò ló ṣe ṣẹlẹ̀? À ń bọ̀ láti Ìgbẹ́tì, àwọn onúgbò reserve. Ìgbà tá a débẹ̀ la bá àwọn ọmọ méjì ọkùnrin. Àwọn ọmọ tá à ń sọ yìí, ìkan bóyá bíi 24, ìkan bíi 19 years. Àwọn ọmọ yìí ni wọ́n yin barrel. Bí wọ́n ṣe rí wa, wọ́n sáré wọnú gbó, asáré park wípé kí ló dé tí wọ́n fi sáré wọnú gbó? Nítorí agbede bí tá a ti rí wọn ní reserve yìí, mọ́tò ò lè rìn bẹ̀, ó jìnnà. Ẹni tó bá mọ láti Ìsẹ́yìn wá sí ọ̀nà Ìgbòho ń bì yìí, ẹ ti mọ̀ wípé ọ̀nà yẹn kì í ṣe mọ́tò tó lè pàdé mọ́tò anyhow. Àwa pàdé àwọn ọmọ yìí, bí wọ́n ṣe rí wa, wọ́n sá wọnú gbó, akànsáré park ni girigiri wípé bo ni wọ́n ń sá lọ. Táwọn èèyàn lé wọn ni wọ́n yìnbọn pàwù. Ẹni tó kó tó sáré wọbẹ̀ níbọn yẹn bá ìbọn yẹn, cartridge yẹn, ìbọn yẹn AA ní bíi 34 àbí 35 ló mọ́ wà ń bẹ̀, bíi mẹ́fà ó wọ̀ lẹ́sẹ̀. Àwọn tí torí tí ìbọn yẹn bá yẹ àwọn ìbọn bọ́ọ̀lì yẹn ló máa fọ́n. So ó gbà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n ó mọ̀ àwọn àṣà àbílẹ̀ wa kò jẹ́ kí tẹlòmíì wọlé, ṣùgbọ́n ó lójú tí tẹlòmíì bá bì, ṣùgbọ́n tí tẹni tó bá yẹn ó bá lẹ́sẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni àwọn agbófinró tí ń bẹ nínú wa àtàwọn tí wọ́n ní first aid ni wọ́n sáré dé, la sáré gbé padà sí títì. Wọ́n sáré dé, ó sì mọ̀ Ìgbòho láwà, ìlú òkè láwà, gbogbo àwọn nǹkan Yorùbá, wọ́n sáré jáwé ewé ni wọ́n ń pe àwọn ọta yẹn jáde níbẹ̀. Wọ́n yọ ọta méjì kúrò níbi kan báyìí. Àwọn inú igbó. Ọjọ́ kejì ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ declare wípé curfew wà. Curfew kìíní, à ń jìjà pé káràwọ̀ kan ẹni òfin kó nílé ó gbélé láti aago 4 ìrọ̀lẹ́ títí di aago 8 ọjọ́ kejì. Ta ni ò mọ gbọ́n ká fẹnu sẹ́nu káwàtì? Ohun tí ó sì fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ní wípé àwọn kí ló ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí, wọ́n ń kó mining níbẹ̀. Ask anyone who is living in Òkè Ògùn, wọ́n ń kó mining, wọ́n ń kó yàláyà mining nínú igbó reserve yẹn, that they don't want them to be exposed. Ibo làwọn Fúlàní àbáwọn tí wọ́n wa kùsàbẹ̀ tí wọ́n á rí mọ́ àwọn China tí wọ́n wá ń rajà lọ́wọ́ wọn ni wọ́n fi ń ṣe exchange láti fi gbàbọ́n. Láti fi ṣe kíni? Láti fi gbàbọ́n. Àwọn ni wọ́n fún wọn níbọn. O ò ní débẹ̀, wọ́n pè bìkan ní bọ́ní. Ọ̀pọ̀lọpọ̀ kan ṣẹlẹ̀ tí ò ṣe sọ lórí afẹ́fẹ́. A lọ ọjọ́ kejì, state governor ní òun declare curfew. Ṣẹ́yìn ò mọ̀ pé torí àwọn kan ni wọ́n ṣe declare curfew? Tó bá ṣe pé fíìmù là ń hàtì, kí ló mú ìjọba yẹn pé eré pálá àwọn eléyìí ṣe kò ní ìdíkà declare curfew? Ṣé àmọ̀ wípé a ti fẹ́ máa kàn fún ni? Àmọ́ wọn fẹ́ ọ̀lù òǹdarí ta ní ọ̀bọ̀ ọjọ́. Gbogbo wa là ń kọ̀tàn. Àlùbẹ́rù la yábùlẹ̀. Gbogbo ohun tó bá ṣe láyé yìí kò ní gbé. Wàzọ́tìlà user, gbogbo ìwà kan ló wù ní àwọn ẹ̀dẹ́ yìí ò ní gbàgbé. Wàdàyàmú làyàmú, ọba tí ó ṣẹ̀sán òní kú. Mímà làmàṣíntà máa ṣe ohun tó wù ọ́ lọ kàmáńtà dìrù tùdà. Ohun tó bá ṣe ni wọ́n fi san lẹ́san. Nígbà tí ò ti sí ọ̀nà tí wọ́n lè fi parọ́ gbé Ìgbòho, bá a ṣe ń post gbogbo àwọn update wa, kò sí ohun tó kù ní wípé bó la ṣe lè dá lọ́wọ́ kọ́. Bí wọ́n ṣe dá wa lọ́wọ́ kọ́ ni curfew tí wọ́n declare.